Mo kí yín, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́ níbikíbi tẹ́ bá ti ń wò mí. Ẹ̀yin olólùfẹ́ Gbémi Débẹ̀, ẹ wò ó, mo ti fẹ́ gbé yín débẹ̀ lónìí. Ẹ̀yin náà rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Cameroon tí president wọn lò tó lo how many years ní lórí president tí wọn ò change ẹ̀, tó jẹ́ èèyàn kan ló ń rule wọn ní Cameroon. Àwọn ọmọ Cameroon, wọ́n bínú jáde, wọ́n da gbogbo ẹ̀rú pé àwọn gbọ́dọ̀ change president àwọn. Ẹ jẹ́ ká padà wá sórí ilẹ̀ wa ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Tí àwa ọmọ Yorùbá ò bá pé kí Tinubu tó kúrò, táwọn Fúlàní bá take over lẹ̀ Nàìjíríà, ẹ wò ó, wọ́n máa gbọ́ gbogbo ilẹ̀ wa tán o, because Gumi ó ń prepare láti kó káwọn kan ní ara Fúlàní kan wá ṣe president. Ní tó bá lè mú tí Fúlàní bá lè jẹ president, ẹ wò ó, ká tó lè rí ilẹ̀, ká tó lè pín ní Nàìjíríà, ó máa hot gan. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ ní fídíò tí mo fẹ́ play fún yín. Ẹ wá lọ gbọ́ nǹkan tí mami Yorùbá Wòye, ẹ wá lọ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Nínú ohun tó kọ fún Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣà pé ọmọ Adéyẹmọ ń ké tótó, ọmọ Adéyẹmọ ń pariwo fún yín wípé ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe nílẹ̀ Yorùbá. Bóyá Tinubu lò di 2027 or Tinubu lò di 2031, tí agbára bá bọ́ sí ọwọ́ àwọn Fúlàní tó ń bá láwọn ò gbéjọba kalẹ̀ mọ́, kí la fẹ́ ṣe? Ẹni tí ó jẹ́ president wọn lè ní ní Cameroon, ó ti ṣe mínísítà lábẹ́ ẹni tó kọ́kọ́ jẹ́ first president títí di láti 19 kìíní títí di 982. Then ó wá di president. Láti 80s ló ti di president lé wọn lórí. Ó wá wà ńbẹ̀ títí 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 tí wọ́n tún wá fi dìbò mí ní 2025. He is now 92 years of age, ọmọ 92 years. Ìbò tí wọ́n tún wá dì ń jọ wò, wọ́n tún sọ pé òun ló tún wọlé again. Tí agbára bá padà bọ́ sí wọn lọ́wọ́ nílẹ̀ Haúsá, bí wọ́n ṣe ń protest nílẹ̀ ní Cameroon yìí sìn, wọ́n ń pa àwọn èèyàn o. Àwọn protesters, wọ́n yìnbọn, wọ́n pa wọ́n. Wọ́n ṣe ń pa wọ́n, àwọn náà ń jáde, wọ́n ń pa wọ́n, àwọn náà ń jáde, wọ́n ń pa wọ́n, wọ́n ń jáde. Tó bá wá di pé agbára bọ́ sí ọwọ́ àwọn Fúlàní, either in 2027 or in 2031, kí ló máa jẹ́? Kí ló máa jẹ́? Mi mọ bí ṣe fẹ́ pùtẹ̀. Kí ni Yorùbá máa sọ? Kí ni Yorùbá máa sọ tí agbára bá bọ́ sọ́wọ́ àwọn Fúlàní tí wọ́n wá kọ̀ tán láwọn kú òun bẹ̀ mọ́? Ìyẹn ẹgbẹ́ kan. Ẹlẹ́ẹ̀kejì, ní bó ṣe ń lọ nílẹ̀ Nàìjíríà yìí, Fúlàní ti gba Kogi, wọ́n ti gba Ẹ̀gbẹ́, wọ́n ti gba Yàgbà, wọ́n ti gba Ìsìn, wọ́n ti ń gba Kwara State lọ, wọ́n ti ń gba Gbá, wọ́n ti ń gbà wo, wọ́n ti pa wọ́n tán Benue State, àwọn tí Plateau ti sá lọ, igbádogójì èrò wájà. My contribution today ò ní pé tí Fúlàní bá dìde lénìí wípé àwọn fẹ́ gba gbogbo Nàìjíríà, tó ń pojú gbẹ ni òwe ló ń pamọ́ ni. Nǹkan tó ṣẹlẹ̀ ní Cameroon yìí, tó bá ṣẹlẹ̀ ní Nàìjíríà lénìí of today, Yorùbá ló máa jẹ̀yà ẹ̀ jù. That is what I am here for. I am here on a serious note. I am very serious this morning. Ẹ pé mi ò fi bẹ́ẹ̀ ṣe àwàdà tó nǹkan. Splitting of àwọn ọba wa, splitting of àwa àtàjẹ́ tá àṣọba náà by ẹ̀sìn, by eléyìí, by this, by that. Tí Tinubu bá dò máa wọlé ní 2027, tí Tinubu ò bá wọlé ní 2027, táwọn Fúlàní bá gba agbára, ìjọba kan ló ti ń rule yín sìn láti 80s di 2025, wọn lòun ló tún wọlé. What of tí àwọn Boko Haram bá dìde lẹ́nìí? Ẹ̀pẹ́ wọ́n ti ń Boko Haram, ISWAP, ICC, wolowolo, wọ́tọ̀wọ́tọ̀, every gbogbo àwọn insurgency, gbogbo àwọn terrorists tó wà ní gbogbo àgbáyé nísìn, Nàìjíríà ní gbogbo wọn ń dúró sí. Wọ́n gba Kwara, nobody is saying anything. Wọ́n gba Kogi, kò sẹ́ni tó ń sàn kankan.
Wọ́n gba Plateau, wọ́n gba gbá, wọ́n gbà wo. Tó bá wá dìde lọ́la pé àwọn fẹ́ gba gbogbo Nàìjíríà, ta ló máa jẹ̀yà ẹ̀ jù nílẹ̀ Haúsá? Táwọn ọmọ, táwọn bàbá wọn bá sọ pé ó yá, ẹ dìde lẹ́ni o, ẹ lọ bẹ̀rẹ̀ sí ní pa anybody, wọ́n máa ṣe kíni? Kí ni wọ́n máa ṣe? Because why? Wọ́n mọ̀ wípé táwọn bá pa yín, either in Nigeria or in abroad, àwọn ní àwọn aṣíwájú tó máa defend ara wọn. Ẹ lọ́kàn yẹn kalẹ̀ lẹ́ní. Sultan of Sokoto came out last week. Ó ní ẹni tó bá sọ pé wọ́n ń pààyàn Nàìjíríà, ó ní kónítọ̀ ń bring evidence. Àbí ẹ tí rí fídíò yẹn? Ẹ tí rí lórí pépà where Sultan of Sokoto said ẹnikẹ́ni tó bá ní evidence ibi tí wọ́n ti ń ṣe genocide ní Nàìjíríà, ó ní either in Nigeria or in abroad, ó ní kónítọ̀ ń gbé jáde. So tí Sultan of Sokoto yẹn bá pe àwọn ọmọ ẹ pé ẹ wọ bí báyìí lọ, ẹ jẹ wọ́n run, you think they will resist? You think anybody nínú wọn, wọ́n máa láwọn gbọ́n tó sọ? Because they know that they will be defended both home and abroad. Ó ní ibi tó bá ti ń pààyàn ní Nàìjíríà, ó ní kẹ́ lọ mú jáde. Ṣé èmi àti yín ṣáà tó forí gbárí pẹ̀lú àṣetánà of Sokoto, kí àwọn bàbá wa má sọ wípé ta ló rán ẹ níṣẹ́, ọmọ àlè ní ẹ́? Àti rí ẹnìkan tó lè dìde wípé kí ni Sunday Ìgbòho ṣe ní Nàìjíríà, àbí tí Sunday Ìgbòho ń sọ fún wa nígbà yẹn náà kó ló wá ń ṣẹlẹ̀ báyìí? Nígbà tẹ́ ń pè ní ẹlẹ́bọ, nígbà tẹ́ ń pè ní illiterate, tẹ́lẹ̀ sí ń pè di èní tí mo dẹ̀ mọ̀ kó tún máa continue, ẹ máa pè di ọ̀la ni, torí ohun tó máa mú tẹ́ ẹ̀ ní fi bú Sunday Ìgbòho mọ́, Ọlọ́run ò ní jẹ́ ká rí. Ẹni táyé òjò gbádùn ó sọ̀jẹ̀ ní táyé ẹ̀ gbàgbé ẹ lọ. Àdìsá Májàsọ́lá Ìgbòho òòṣà kò ní dẹni ìgbàgbé nínú ayé, kò ní parẹ́ máyé lára. Ìṣerere èèyàn ni ò kí ń jẹ́ kọ́kàn ọ̀tá èèyàn balẹ̀. Ìṣerere ọmọ Adéyẹmọ ò ní jẹ́ kí gbogbo ọkàn àwọn ọ̀tá Májàsọ́lá balẹ̀. Every now and then, ẹ máa tán ring light, ẹ máa ṣe show fún ni, because ìyẹn ló máa proof pé ó ń ṣe dáadáa nínú ayé. Tó bá wá gbálẹ̀ lénìí, káti ẹ̀ ní Tinubu lọ́dún 8, tọdún 8 pé tó di 2031, Tinubu ò ní continue o. Wọn ò dẹ̀ nígbà kí Yorùbá mi débẹ̀, torí 2027 yìí gan, wọ́n palẹ̀ mọ́ ogun kalẹ̀. Tó bá di 2031, tí Fúlàní bá dórí oyè, tán bá kọ̀ tán láwọn ò bọ́lẹ̀ mọ́, yẹ kí n gbé kíní wọn sẹ́gbẹ̀ẹ́ mi, tán bá kọ̀ tán láwọn ò bọ́lẹ̀ mọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ló máa ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá? Mà ṣe. Mo fẹ́ gbé kíní wọn sẹ́gbẹ̀ẹ́ mi ká máa wò wọ́n. Ó ní kábíyèsí Ọ̀ọ̀ni ni, kábíyèsí Aláàfin ni, Májàsọ́lá ni mo fi sí àárín àwọn méjèèjì. Tẹ́ bá lè bá mi share fídíò yìí kó kàn wọ́n wípé n tó ń ṣẹlẹ̀ ní Cameroon lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, tí Tinubu bá wọlé ní 2027, mi ní kò ní wọlé, tí Tinubu bá wọlé ní 2027, táwọn Gumi tí wọ́n wọlé, tí wọ́n ní tó wá continue bóyá bí 2097, because wọ́n bá wọbẹ̀, wọn ò ní bọ́lẹ̀. Wọ́n ti Wọ́n ní they are born to rule. Wọ́n dẹ̀ mí ní àpèrè Nàìjíríà yẹn. Ṣé gbà yẹn la máa dìde pé a fẹ́ dá dúró? Nígbà tí Tinubu wà ń bẹ̀ nísìn tí a lè dá dúró, tọkàn gan ò balẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà. Ṣé n tó ń ṣẹlẹ̀ ní Cameroon lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, tí èèyàn méjì péré ló rule Cameroon, a country from 1960, 1961 to 2025, just two people.
Yá ìyá mi, ẹ ṣe ìyá rẹ̀, ìyá mi, àdẹ̀kù ọ̀rọ̀ ìlú.
Ẹ ṣeun.
Kò kú ní sùn wa torí ó ti ń fi sáàyè sí mi díẹ̀díẹ̀, but mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe sí.
Wọ́n fẹ́ kó sú wa náà
Nǹkan tí mo kàn fẹ́ kí àwọn àgbààgbà yìí, nǹkan tí mo fẹ́ kí àwọn àgbààgbà yìí mọ̀ ni wípé, òkè ìyá mi, mo fẹ́ bí níbèrè kan, bóyá ẹ lè dá mi lóhùn.
Ẹ bí àwọn tó wà lórí comment section, àwọn tó ń wò mí, because orí mi bí ṣe wà mí, I don't even know what to say.
Ìbéèrè mi rèé, ìyá mi.
À ń gbọ́ yín, sà.
Kí ni ìdí táwọn ìlú ṣe máa ń ra nǹkan ogun? Kí ni ìdí táwọn ìlú ṣe máa ń ní sójà? Ẹ̀bá èmi mọ̀ dáhùn yẹn o, but mo mọ̀ pé ẹ lè mọ̀ náà, but èmi á ṣàlàyé fún yín. Bóyá kí ni ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, bóyá ilé Nàìjíríà. Kí ni ìdí táwọn ìlú ṣe máa ń ní sójà tó lè máa ń ra nǹkan ogun? Mo ń béèrè ìbéèrè ni o.
Ṣèbí láti protect ilẹ̀ wọn ni, àbí láti protect ìlú wọn?
Ok, ìdí tí wọ́n ṣe ń ra nǹkan ogun tí wọ́n dẹ̀ ṣe máa ń ní sójà ni pé kò sí ẹni tó nílẹ̀. Ilẹ̀ tẹ́rì kò belong to anybody. But ẹni tó bá lè jàgbá ló ní ilẹ̀. Torí ẹ̀ ni wọ́n ṣe ń ní nǹkan ogun. Amẹ́ríkà tẹ́rí yẹn, ẹ lọ wo history wọn, so many states, so many states, bí pé two states, bí three states lọ́gbà lọ́wọ́ Mexico. Ẹni tó bá ní ilẹ̀, ẹni tó bá lè jà gba ilẹ̀ ló nílẹ̀ o. Àwọn bàbá wa yìí, wọ́n fi wá ṣe, wọ́n fọjọ́ ọ̀la wa ṣeré. Àwọn bàbá yìí fọjọ́ ọ̀la wa. Ohun tí mo sọ yìí o, kì í ṣe pé àwọn UAE mọ̀ o, ìjọba àgbáyé mọ̀ o, kì í ṣe ọ̀rọ̀ pé ọ̀rọ̀ ẹnu tèmi o. Lọ́dọ̀ tí wọ́n gọ́ọ̀mẹ̀ntì wà yẹn, Ukraine, ìjà Ukraine àti Russia yìí, tó bá máa parí bó ṣe wà yẹn, ní apá ilẹ̀ Ukraine máa padà bọ́ sí ọwọ́ Russia, bàbá yìí kò lè gbà mọ́, wọ́n ti gbà ní for life. Ẹni tí ó bá lè jà, tó bá ní agbára, tó bá lè gba ilẹ̀ lónìí ilẹ̀ kò
Àwọn èèyàn sọ pé fact lórí TikTok. TikTok nìkan láti rí comment ṣàbẹ̀ tí wọ́n sọ pé fact. Àwọn èèyàn support yín ní TikTok.
Kò sí ọ̀rọ̀ pé ilẹ̀ Yorùbá, kò sí Yorùbá kankan ò ní ilẹ̀ kankan bí kan o. Tí tó bá di bírú ọ̀la, bóyá àtẹ̀jàjà àjàbọ̀ nípa àwọn àtẹ̀wá di ẹnìkan ní agbára tabalẹ́pọ̀ kí a wò pé àfẹ́ try láti expand, a lè gbàgbẹ́ ní bàbá ẹnìkan lè fi kọ̀kọ́, a máa jàgbá nìyá lè máa gbà. Ẹni tó bá lè gbalẹ̀, ẹni tó bá ní agbára tó gbé lè gbà lórí ilẹ̀ o. Wọ́n fi ọjọ́ ọ̀la wa ṣeré ṣáá. Ooo, mo ti rò rò rò, kò yé mi mọ́, kò yé mi mọ́, kò yé mi mọ́. Mo ti rò ó pé àbí kábẹ̀ ní pa àwọn bàbá ọlọ́dájì mi, àbí kí ni mo fẹ́ sọ gan? Torí àwọn people yà, àwọn àgbààgbà ló ń dì wá lọ́wọ́, ló ń dì wá lọ́wọ́, wọ́n lè máa kó bá wa ọ̀ ìyá mi. Wọ́n tó fi ń ṣeré yìí, ó léwu.
Léwu.
Wọ́n tó fi ń ṣeré yìí léwu.
Ó léwu.
Ohun tí mo sọ, Fúlàní ìmọ̀ lọ́jọ́ plan àwọn people yóò dáa, wọ́n á gbalẹ̀ wá, wọ́n á gbà, wọ́n á gbà. Ẹ jẹ́ owó Dubai náà church kò, in fact, ó ga o.
Ẹ jẹ́ ká tan fóònù bí àwọn tó bá fẹ́ pè wọlé.
Battery 90%. Connected to iPhone 5.
Yorùbá, a rí nǹkan tó wà ahead of us. A rí nǹkan tó wà ahead of us ní ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ tí bàbá wa yìí sọ, ẹ bá wa gbóhùn sókè sà. Ẹ ní sùúrù ní ìwọ sà.
iPhone 5 disconnected. Ready to connect.
Ọ̀rọ̀ tí bàbá wa yìí sọ yìí, mo rò bí èmi nìkan ni mò ń rò ní.
iPhone
Mi mọ̀ pẹ́lú mi náà tún ń rò. Wọ́n máa gba ilẹ̀ wa, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Kò sẹ́ni tó nílẹ̀, tolúwa nílẹ̀ àtẹ̀kùn ẹ̀ àtàwọn tó mọ ìtàn. Bàbá wa ń dé ló sọ fún yín bẹ́ẹ̀ nínú fíìmù Ṣàwòrò Idẹ. Lọ wo fíìmù yẹn dáadáa. Àwọn bàbá wa tọ́lọ́run fún ní ilẹ̀ Yorùbá, wọ́n dúró tán sórí ilẹ̀ wọn ni wípé Ọlọ́run ló fún wa nílẹ̀ yìí, ẹnìkan ò lè gbà lọ́wọ́ wa. Wọ́n jagun gbàgbá, jagun àwo ogun Fúlàní tí wọ́n jà márùn-ún náà pé àwọn kan ní mẹ́fà, àwọn kan ní márùn-ún, àwọn kan ní keje la fẹ́ jà yìí, àwọn kan ní kẹfà la fẹ́ jà yìí. They stood their ground láti jẹ́ kí ilẹ̀ yìí káwa lè débẹ̀, ká lè rí gbà, ká má máa sọ fúdè lẹ́nu. But as of today, our elders and leaders, they are playing game with our life, and I will not blame them so much. Yorùbáwùyí lórúkọ mi. I will blame we, the less privileged, tó pé many of us à ń ṣe bí aláìmọ̀ nǹkan tó kàn on the internet. Àwọn ọmọ wa Ẹ fún mi ìṣẹ́jú kan sà.
Hello.
Àwọn ọmọ wa tó wà lórí internet, lórí TikTok, tí wọ́n ń bára wọn sùn live and direct. Àwọn future leader, àwọn ògo ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá, wọ́n ń bára wọn sùn, cutting up, cutting down, live and direct. Wọ́n ń gbé ọmú síta. Ṣáwọn tá máa fi ilẹ̀ ọjọ́ ọ̀la lẹ̀ fún lélẹ̀? Àwa set wa tí ò tí wọ́ọ̀sì tó yẹn, àwa ti sá kúrò nílé àti sá lọ sẹ́yìn odi. Yorùbá ń sá lọ sílùú òyìnbó, Fúlàní ń sá wá sórí ilẹ̀ Yorùbá. Ó mà ṣe o. Ẹ bá mi gbóhùn sókè sà.
Ṣe rí, wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, ìsàlẹ̀ là ń wò, ìsàlẹ̀ ló yẹ ká wò, bẹ̀tẹ̀ òkè là ń wò.
Òkè là ń wò, àwòsàlẹ̀.
Àwòsàlẹ̀. Wọ́n ní kí wọ́n tó bẹ̀rẹ̀ sí í fogun jàyàn, wọ́n á kọ́kọ́ make sure pé wọ́n fi ebi àti ìṣẹ́, wọ́n á kọ́kọ́ fi ba ayé àwọn èèyàn jẹ́ kán tó bẹ̀rẹ̀ iṣẹ́ wọn. Ṣe rí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n mọ̀ọ́mọ̀ kan tó collaborate pẹ̀lú àwọn ará yẹn láti fi ìṣẹ́ dà wá láàmú nílẹ̀ Yorùbá o. Wọ́n mọ̀ọ́mọ̀ o, kọ̀sán mọ̀ọ́mọ̀ pé wọ́n mọ̀ pé ẹni tí a bá febi pa, tá a bá offer iná ló máa gbà. Wọ́n mọ game tí wọ́n ń play. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti kó àwọn ọmọ wọn, wọ́n ti kó wọn, wọ́n ti build life míì fún wọn nílùú míì. Ìyẹn náà ti fẹ́ fi Yorùbá tàfàlà. Tinubu bó ṣe wà yẹn, kò lè sọ pé nínú àwọn ọmọ òun pé kò sí tí ò ti ra lé fún ní abroad. Bẹ́ẹ̀ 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 ni gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó politician àtàgbàgbà wọn ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ṣe. Wọ́n ti wò pé yes, tó bá ti wó, àwọn agbẹ́rù, àwọn àgbà gbogbo ibi táwọn ti ra lé sí lọ pẹ̀lú àwọn ọmọ àwọn. Báwọn bá dẹ̀ ti kú, àwọn ọmọ àwọn, àwọn ti secure life wọn. But ní tó ń ṣe yẹn, wọn ò ní lọ free o. Pẹ̀lú gbogbo àwọn ọmọ tó ń làwọn ra lé fún, wọn ò ní lọ free o. Èmi ni mo bá yín sọ. Ẹni tó sọ wípé aráalé wọn ò ní sùn ni òun ò ní fojú kun wọn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn. Wọ́n ti jẹ́ kí ó yé bàbá Tinubu wípé kò sí ìbò kankan tó máa lọ tó máa ṣeé ṣe ní 27. Bàbá sì ń tiraka, ó sì ń tiraka. Gbogbo títiraka ẹ̀, káwọ́ ibi tó máa já sí, because àwọn people yìí, wọ́n ti kó bọ̀n jọ, wọ́n ti kó gbogbo ẹ̀jọ́ pé àwọn fẹ́ jà.
Mo ṣó fídíò kan ní àná. Tẹ bá rí tí wọ́n lọ dúró sí orí àpáta ni. Mo wá wò pé ibo ni àpáta pọ̀ sí ní Nàìjíríà? Ìlú wo ló ní àpáta? Ṣé Ìgbò ni? Ṣé Yorùbá ni? Ṣé Haúsá ni?
Àwa ni. Yorùbá ló ní àpáta.
Mo sọ ẹ̀ nínú fídíò tí mo ṣe lánàá. Ibẹ̀ yẹn Ibẹ̀ yẹn Ibẹ̀ yẹn, mi ìrẹ́ni tó kọ́ sí comment section.
Yorùbá ló lápáta jù. Yorùbá ló ní àpáta jù.
That's why tẹ́ bá wo show, a ní ẹ máa wo show, tẹ́ bá rí lára show yẹn, ẹ máa bá wa sọ ní comment section. Mo ń retí kẹ́nìkan sọ wípé bíbí ìdẹ́jọ́ lẹ Yorùbá o.
Ilẹ̀ Yorùbá ní òkè pọ̀ sí náà. Oríṣiríṣi òkè la ní nílẹ̀ Yorùbá náà.
Tẹ́ bá rí tí wọ́n lọ ń kó fún wọn new one.
Ọ̀dọ̀ wọn ní Desert, desert ní gbogbo ibẹ̀ náà, kò fi bẹ́ẹ̀ sókè ń bẹ̀ náà. Ọ̀dọ̀ wa lòkè wà.
Definitely, ẹni tó ọ̀jájú ni tó sọ fún wa wípé àwọn people sọ pé ó ní àwọn camp táwọn nílẹ̀ Yorùbá. Ó mọ nǹkan tó ń sọ náà, ó tọ̀rọ̀ ló ń sọ fún wa náà, pé wọ́n ti ní camp káàkiri, wọ́n dẹ̀ ti wọ́n ti launch pé ìbẹ̀dà wọ́n ti máa launch ogun náà bá fẹ́ bẹ̀rẹ̀. Àwa Yorùbá, àwọn leader wa, wọ́n dẹ̀ fi wá tàfàlà. Wọ́n play politics, wọ́n ṣe oríṣiríṣi, wọ́n build another life síbòmíì. Wọ́n ti rò pé tó bá ti ṣẹlẹ̀, àwọn á dúró. Wọn ò ní lọ o, wọn ò ní fara rẹ lọ. Ẹ ní mo sọ bẹ́ẹ̀, ẹ lọ kọ̀rọ̀ mi sílẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun sir. Because Yorùbá, ohun tó ń ṣẹlẹ̀ ní Cameroon tó bá bẹ́ kalẹ̀ ní ilẹ̀ Yorùbá, how do we escape it? Fídíò tí mo ṣó lánàá, ṣe bẹ́ẹ̀ rí i pé ohun tí wọ́n lọ ń já kalẹ̀ fún wọn, inú bí carton ní kinní àbí inú box ní kinní yẹn wà tí wọ́n lọ ń já kalẹ̀ fún wọn. Ah, ẹlẹ́rìí ìpín, ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi o, Ifá gbè yín o. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Ẹ ló Yorùbá wuyì, ẹ kú iṣẹ́ ìlú, ìlú ìyá gbè yín agbára.
Àṣẹ.
Ṣe rí ọ̀rọ̀ olóyè náà la ṣe máa tẹ̀lé tó ń torí ẹ̀ mú, tó ń torí ẹ̀ ń dìtẹ̀. Torí olóyè ti sọ fún wa pé àwọn olórí wa ìta bá ya lù wọ́n, kò síbi kankan tá a lọ. Irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí sìn, about to go ni mo wà, but èmi wo àwọn ọmọ mi, àwọn ọmọ kéékèèké lọ́jọ́ iwájú, báwo náà ṣe fẹ́ ṣe láìpẹ́ pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ lẹ́yìn. Tí ó dìgbà tí àwọn Fúlàní bá kó wa lẹ́rú, tó jẹ́ pé wọ́n máa dà wá sóko ìrèké wọn, ṣé ìgbà yẹn la tó ṣẹ̀ṣẹ̀ máa jí? Àwọn bàbá bàbá yìí tá a bá ya lù wọ́n, à ń tanra wa ni o, torí wọn ò tiẹ̀ rí tiwa rò. Tó bá tẹ̀ máa rí tiwa rò ní lẹ́nu nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara, ní Kogi, ó yẹ káwọn náà tẹ̀ jòkó kán rorí ara wọn. Ẹnìkan, mo wo fíìmù kan, fídíò kan, bóyá àná ni, èyí tọ̀hún, ó ní pé bàbá ẹ, ó ní pé olóòṣà lòun, ó ní kìsẹ́ lòun, ó lámọ́, ó ní òòṣà ti gbé òun wọ̀. Ó sọ wípé bó bá wu Tinubu kó tètè yọ̀ǹda Yorùbá, kó ní Yorùbá máa lọ. Wípé àmọ́ tó bá tí Yorùbá yọ̀ǹda Yorùbá, tó bá rò pé bóyá àwọn fẹ́ lọ, àwọn ti ra jet kan, àwọn ti ra plane kan, pé nígbà tákòókò bá dó pé ọ̀nà ò ní sí fún wọn. Pé nǹkan tọ́lọ́run bá ń sọ láti ẹnu òun jáde lòun sọ. Èmi dẹ̀ gbà ládùúrà bó dẹ̀ ṣe máa rí nìyẹn, torí ibi tá à ń lọ yìí báyìí kò tiẹ̀ yé wa mọ́. A lè rìn bó ṣe wù wá mọ́. Bó ìwọ àti Haúsá tẹ bá ní gbólóhùn aṣọ tó bá mú ẹ dé police station, wọ́n á tì ẹ́ mọ́lé, wọ́n á ní òun ló jẹ̀bi, ó wà ní kó máa lọ, tí ó dẹ̀ sí nǹkan kan tó máa Ṣé bá a ṣe máa bá lọ náà lélẹ̀?
tó máa tẹ̀yìn ẹ̀ jáde.
Eléyìí ti pọ̀ jù. Àmọ́ èmi gbàládùra àwọn alálẹ̀, àwọn bàbá wa tó ti kọjú ìjà sílẹ̀ márùn àbẹ̀mẹ bẹ́ẹ̀ ṣe ń sọ, tó jẹ́ pé alálẹ̀ yóò gbà fún wọn láti borí wa. Wọn alálẹ̀ yẹn náà ò tún ní sùn, wọ́n á dìde, wọ́n á jà fún wọn. Ọlọ́run tó dẹ̀ yọ̀ǹda ilẹ̀ yìí fún wa kò ní fi wá sílẹ̀, torí Ọlọ́run fúnra ẹ̀ ló yọ̀ǹda ilẹ̀ yìí fún wa. Ọlọ́run ò kì í dẹ̀ ṣe nǹkan àbọ̀, odidi ló máa ń ṣe. Lágbára Ọlọ́run, gbogbo agbára yòówù tó ń wù kán lè máa sà lórí ìwà, Ọlọ́run á sọ ọ̀dà kan. Ipa àwọn ò ní ká wa o, lágbára Ọlọ́run. Mo gbà á ládùúrà fún olóyè, ẹ̀mí ẹ̀ á gùn. Gbogbo nǹkan tí ọ̀tá bá wù kán lè máa tiraka lórí olóyè, ipa àwọn ò ní ká, òun dẹ̀ ló máa borí wọn. Àtàwọn wèrè kan tán kóra wọn jọ lánàá, mò ń wò wọn, wọn ni ẹ ogun tí ẹnìkan ti gbà mí òkun fẹ́ dárúkọ ẹ láti gbà yí bọ̀ ẹ kíní. Mo wá wò pé ogun wo gangan gan ló jà tẹkàn tẹ̀ ń sọ̀sọ̀kúsọ báyìí.
Tí ogun pa wá lọ́tún, tó pa wá lósì, tó kàn ń gbé agbádá orí burúkú àtọ̀pá òsì tó ń gbé káàkiri tí ò lè dìde yẹn láti máa sọ pé ẹni tó bá ti tán àwọn lórí láàyè pé káwọn bọ́ta, àwọn abọ́ta. Mo wò ó báyìí pé ìwọ Ọlọ́run, bó là ń lọ? Ọlọ́run gbà wá o. Ọlọ́run kó síjú àánú wò wá, torí àánú Ọlọ́run ló kù dání jù báyìí o. Ọlọ́run á sì ṣàánú fún wa. Ẹ máa gbé àníyàn lọ, ìyá mi.
Ọ̀dà, ẹ ṣeun sà. Ọmọ TV, kẹ́ tó sọ̀rọ̀ sókè sà, ẹ jọ̀ọ́, ẹ fún wa ní, ẹ̀yin èèyàn mi, ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá mi wo nǹkan tí mo post ni. Ẹ wo date ẹ dáadáa o. Kano State government allocate 2.5 billion for mass wedding in 2025. Kano State. Ẹ ní sùúrù sà, bàbá mi. Ẹ ní sùúrù, stand up, ẹ máa sọ̀rọ̀, ẹ ní sùúrù. Mo kàn fẹ́ kẹ́ bá mi wo kinní yìí ni. Kano State allocate 2.5 billion, not million, for mass wedding in 2025. This mass wedding, they have been doing it for so long and they spent billions of naira. They spent billions of naira on the allocation every year. That is why tí wọ́n ṣe fẹ́ regional government. Monkey dey work, baboon dey chop. Àwọn wo ni wọ́n ní tax jù? Ṣé àwọn ìlú north tó yẹ pé many of ìlú yẹn ti tán, àwọn Boko Haram ni wọ́n ń gba owó lọ́wọ́ wọn nísìn? Mo tún rí kan láàárọ̀ nísìn tí Boko Haram tún gbé levy fún wọn, pọ́n máa wá tó 13 million or else àwọn á strike wọn. Are we waiting for that to happen in Yorùbá land? Kọ́ máa wá fún wa levy, wọ́n tó bá fẹ́ báyàwó ẹ̀ sùn, ó gbọ́dọ̀ san iye báyìí. Wọ́n tó bá fẹ́ dáko, gbọ́dọ̀ san iye báyìí. Tó bá lọ fẹ́ wet oko ẹ̀, gbọ́dọ̀ san iye báyìí. Tó bá fẹ́ lọ kó èrè oko, gbọ́dọ̀ san iye báyìí. Are we waiting for that in Yorùbá land? O má ti bẹ̀ bá wa gbóhùn sókè.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi pátápátá, mo dẹ̀ kí inú ìyá mi. Ẹ kú ètò ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Mo kọ́kọ́ fẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá ká kọ́kọ́ mọ nǹkan kan. Àsìkò yìí sì la fi máa mọ ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè, nítorí ẹni tó bá jọmọ Yorùbá gidi sìn tí ẹ̀jẹ̀ Yorùbá ti ń wà nínú ẹ̀jẹ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Kwara nísìnyí, ó yẹ kó ti fi yé wa. Ẹni tó bá sì ń fi ẹ̀sìn gbá lójú sìn, tó bá jọmọ Yorùbá gidi, á mọ̀ wípé ìran wa bá bá ṣọ́ra wa, ẹrú ẹ̀sìn tó fẹ́ kó wa, ó máa kó bá gbogbo wa. Torí ní kíni àwọn gan tó wà ní ilẹ̀ Ìgbómìnà ibi tó ti ń pa àwọn èèyàn bí Kwara dẹni, wọ́n nínú wọn tó ń jẹ́ mùsùlùmí tó jọmọ Yorùbá gidi, wọn ò lè wo ojú rárá, wọn pa wọ́n. So tí a bá sì tí gbogbo wa bá jókòó sìn, tá a bá rò pé ẹja dìbò fún Tinubu, ẹja dìbò sí kínní, ẹni tó bá ṣe bá wọn ṣerú ẹ̀ ń sìn bí kúrìntàn wọn ò lọ́jọ́ ọ̀la, ó ti bá yé ara ẹ̀ jẹ́, ó tún bá yé ọmọ ẹ̀ jẹ́ ni. Nígbà téèyàn kan dìde fún wa tó jẹ́ mílíọ̀nìyà, tó fi ní àti ọ̀nà ẹ̀ sílẹ̀, tó ní ká tẹ̀ lóhùn, kóun jà fún wa níwọ̀nba tó lè ṣe, ó jà pẹ̀lú owó, pẹ̀lẹ́mìí, pẹ̀lú gbogbo ẹ̀. Ìwọ kan tó ṣì wà nínú yàrá kan tó jẹ́ pé ó yẹ kí ìwọ náà support ń sìn, wọ́n sì ń fi ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n sì ń fi ń rú ẹ lójú. Ìwọ náà kò bá wọn jà, kò bá wọn ta pé bóyá o àjẹ́ kí n support ẹni yìí o, báwo la máa ṣe ṣe ìkónilérú ni. Ẹ wo gbogbo àwọn fídíò tó ń ṣò, tó ń já àwọn machine gun, tó ń já gbogbo ẹ̀, tó ń já fáwọn èèyàn yẹn. Ṣé ọmọ olóyè Sunday náà máa fi kinní yẹn ṣe léṣe? Àbáwọn tó ń sọ̀rọ̀ ní ìlú òyìnbó ní New York, tó ń sọ̀rọ̀ ní New Jersey, ṣé àwọn náà máa fi ṣe léṣe? Ọ̀rọ̀ yìí, àwọn tó wà nílùú òyìnbó ń ṣe, ó ń try tí wọn kọ́ tó wá ń bí nínú ní pé ìyá mi bẹ́ẹ̀ yín ṣe ń sọ̀rọ̀ yìí lẹ́sẹ̀ máa rí àwọn tẹ́ ń jà fún gan tó máa wá sọ pé Yorùbá wuyì yẹn ló fẹ́ dógun lẹ̀. Yorùbá wuyì yẹn, àwọn ló ń dá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin etí tí wọ́n ìwọ̀n bá tẹ̀lé ṣe lẹ́ ń ṣe yìí o, wọ́n jẹ́ campaign lásán làwọn lè ṣe, wọn ò ní ṣe. Àwa tá à ń sọ̀rọ̀ tá a ti lọ pé má ṣe gbọ́ àwọn tó wà nílẹ̀ ẹ̀ dìnnẹ́sì tó máa sọ mo rí mọ́tẹ̀ máa ń wo fídíò yín míì tẹ́lẹ̀ mí náà rẹ̀ ẹ̀ ẹ̀ máa bọ̀ ńlé.
Àìmọye.
Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ó di ọjọ́ tí àwa fúnra ra wa
Tí a bá bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni tá a múra wa, tá a mọ nǹkan tá à ń ṣe, ẹ jẹ́ ká má fi ẹ̀sìn kó wa lẹ́rú mọ́. Ìwọ tó bá ní, especially ẹ̀sìn mùsùlùmí, gbogbo ìwọ tó ẹ kíní kan kìnìkan kan, ẹ jẹ́ gbogbo yẹn kìkẹ́ máa ẹ ṣe ń jorúkọ yín kó lórúkọ kórúkọ Lárúbáwá. Kò sí nǹkan tó ń jórúkọ mùsùlùmí, máa jórúkọ ìbílẹ̀ ká lè mọ̀ ní ọjọ́ iwájú. Tó bá ti lọ ń jẹ́ Bello Ganiu, tó ń ṣe wá ń bèrè lọ́wọ́ ẹ pé ṣé Yorùbá ni ẹ́, ojú tì ní fún ìran títì yẹn.
Sir, ṣe rí bàbá mi, ẹnìkan kọ comment kan síbi bíi, wọ́n ní, "Sir, those people are Fulani." Mistake tí àwọn èèyàn wa ò mọ̀.
Which people are Fulani?
Àwọn tí wọ́n ń preach ẹ̀sìn fún wa, tí wọ́n pé àwọn pé ẹ anything, ẹ pa wọ́n, ẹ pa wọ́n. Àwọn tó bá tí wọ́n gbé ẹ̀sìn yẹn sórí jù, wọn kì í ṣe ọmọ Yorùbá. Ọmọ Yorùbá, ọmọlúàbí ni wá. Àwọn bàbá wa ṣe ẹ̀sìn yìí, àbí èmi nìkan ni bàbá mi ṣẹ̀sìn Ìsìláàmù yìí ni? Àwọn bàbá tí wá ṣe ẹ̀sìn yìí, wọ́n fẹ́ títí wọ́n fẹ́ Kìrìsìtẹ́nì, àwọn ẹlẹ́bọ, àwọn oníkinní kan, wọ́n jọ ń gbé àdúgbò ni, and they live peacefully. Why tí kinní yẹn wá ti dàdàbírí lẹ́ẹ̀kan náà tó wá dolóbìrí ipò tó wá yí? Ṣé kìí ṣe pé àwọn people yìí ti ṣetán láti gba ilẹ̀ wa?
Ṣé kí n dáhùn ní, ìyá mi?
Ẹ bá wa dáhùn.
Ẹ ṣe, ẹ ṣe. Ṣe rí ìdí tí ilẹ̀ Yorùbá fi tòrò? Orúkọ tí ń tèmi ń jẹ́ ní Abdulgani, ilé mùsùlùmí náà bí mi sí. So ẹ má rò pé mo mọ nǹkan tí mò ń sọ.
No, mi against yín sir, mi against yín.
Okay. No, mo mọ̀ káwọn tó ń gbọ́ wa kán lè clarify ẹ̀ fún wọn pé kán má rò pé, torí ẹlòmíì má rò pé tá a bá ń sọ̀rọ̀ báyìí, wọ́n á ní àwọn ẹlẹ́bọ, àwa àwọn sọmọ ẹlẹ́bọ, mi ìtẹ̀ ẹ̀dá paríṣà kankan.
Ẹlẹ́bọ lèmi, ọmọ èṣù ni mí.
So now, nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn ni wípé, ìyá mi, during that time, àwọn parent wa mọ nǹkan tó kọ sínú àlùkùránì, wọ́n tàn wọ́n jẹ́ wípé Elédùmarè náà ní àlà. So ṣe rí àwọn bàbá mi, àwọn ìyá tí wọ́n yẹn tó gba ẹ̀sìn yẹn, àwọn òun mọ nǹkan tó ń gbà ń gbà yẹn. Now, nígbà tí àṣírí wá ń tún sìn, tó ní kálukú mọ nǹkan tó gbà ní gbogbo ẹ̀dẹ̀dà àwọn kejì, ṣé wá rí àwọn tó ń gbé ẹ̀sìn yẹn wá, ìkan nínú wọn ló sọ pé má lè ní bàbá bàbá àwọn ti wá náà, ṣèbí Yorùbá ló ń sọ.
Ìkan kọ́ o, wọ́n ti di mẹ́rin, wọ́n ti di mẹ́rin tó sọ bẹ́ẹ̀.
Okay, so those are the things pé àwa ò mọ̀ nígbà yẹn pé ìtànjẹ ni. Nǹkan tó wà nínú Ìsìláàmù ni pé ẹ ta àwọn èèyàn jẹ. Irọ́ pípa wà nínú Ìsìláàmù. Tó bá ti tàn wọ́n jẹ tán, ẹ fà wọ́n mọ́ra. Tó bá ti fà wọ́n mọ́ra, ẹ gba ilẹ̀ wọn lọ́wọ́ wọn. Tán bá ti gbà fún yín, ẹ bá wọn jagun. Tán bá gbà nípa ogun, ẹ mú wọn lẹ́rú, ẹ kọ́ máa sanwó jísíà fún yín, owó ìtanràn.
Jísíà, ransom.
So èèyàn ò mọ̀ nígbà yẹn ni, ìyá mi, àṣírí ṣẹ̀ ń tú ni. Ṣé mọ̀ pé wọ́n ti ń pa àwọn èèyàn tipẹ́, even kì í ṣe pé àwọn Fúlàní ti mọ̀ nípa Islam tipẹ́tipẹ́. Wọ́n ti ń pa àwọn èèyàn as far back as 1970, 1950, wọ́n ti ń pa àwọn èèyàn. Bọ̀ bí àwọn bàbá tí wàá ń bí òmò ni mà. Nísìnyí tó ti wá tún sí English and Yorùbá sí lẹ́nu, káàkó tí wàá mọ nǹkan tó wà nínú ẹ̀sìn yẹn. Àwa nìkan kọ́ lọ́dẹ̀ ń jà. Àwọn òyìnbó gan ti bẹ̀rẹ̀ ń sìn, wọ́n ti ní Italy ń sìn, wọ́n ti ń close mọ́ṣáláṣí ní wọ́n ti ń lé wọn padà sílùú wọn. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Nígbà tí gbogbo wa ń fẹ́ra wa yẹn, táwa ń ṣe Muslim nígbà yẹn, tí bàbá wa bí wá síbẹ̀, àwa rò pé ẹ̀sìn àlàáfíà nítorí nǹkan tó ń sọ fún wa ní pé ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn kìíní kan ni, irọ́ oríṣiríṣi náà kàn ń pa jọ ń gbà yẹn. Tá a dẹ̀ wá ń ka nínú Àlùkùránì, táwa di pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. So nǹkan tó fà á nìyẹn, ìyá mi.
Ẹ ṣeun sir. Stand up, ẹ bá wa dá sí láàrin ìṣẹ́jú kan, ká gbé kọ̀ lórí fóònù. Mi ò rò bóyá wà ń bẹ̀ yẹ ká gbé kọ̀ lórí.
Yá máa ẹ mo wà bí, mo wà bí, mo wà bí, ìyá mi. Ẹ brother mi tí wọ́n ṣẹ̀ṣẹ̀ parí ọ̀rọ̀ yìí ni mo fẹ́ bá sọ̀rọ̀, torí mo rí pé wọ́n sọ̀rọ̀ níbì kan, wọ́n bẹ̀rẹ̀ sí gba àdúrà.
Ẹ stand up, ẹ ní sùúrù, ẹ jẹ́ ká gbé kọ̀ lórí fóònù. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ẹ má bínú o, ẹ̀yin lẹ́nu, ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin lẹ́nu ètò yìí lẹ́nìí. Mo fẹ́ ká gbé ọ̀rọ̀ pé ó ṣe ẹ̀sìn, kò ṣe ẹ̀sìn, ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ká sọ̀rọ̀ generally. Wọ́n allocate ₦2.5 billion fún mass wedding ní 2025, the same thing 2024. As far back as 2015 wọ́n ti bẹ̀rẹ̀ mass wedding. Mo sọ̀rọ̀ nípa regional. I am not supporting regional government, no. Ìyẹn kọ́ ni mo ń sọ fún, ìyẹn kọ́ ni mo ń lọ fún. Ká kúrò lára Nàìjíríà gedegbe ni mo ń lọ fún. But mo ń bí yín wípé onísìn pàtó ní pé kẹlẹ́kùn jẹkùn kọlọ́mú dọ́mù yẹ ẹgbẹ́ wọn láwọn ò fẹ́.
2.5 billion yìí, àwọn tí wọ́n ṣe mass wedding fún yìí, wọ́n fún wọn lé, wọ́n fún wọn lóúnjẹ, wọ́n fún wọn ní everything. Àwọn á máa bí sí, àwọn á máa rẹ̀ sí. Ọmọ Yorùbá, ọmọ 35 years already àti marry torí kò níṣẹ́ lọ́wọ́. Wọ́n decrease ilẹ̀ Yorùbá, wọ́n increase ilẹ̀ North. This is not about ẹ̀sìn for today. Let's talk about general problem. Ẹ̀sìn yẹn, wọ́n ṣe fi káwọn Haúsá kó Ìgbò bẹ́ẹ̀, wọ́n tẹ̀ kó Ìgbò kó Yorùbá ẹgbẹ́ kan bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa the major problem. Àwọn ipò yìí ń bí sí, wọ́n rẹ̀ sí. Yorùbá ń ṣe family planning. Ẹlòmíì bímọ ẹyọkan lòun ò bímọ, ẹlòmíì méjì lòun ò tí ì rówó tọ́. Ẹ bá gbóhùn sókè lórí fóònù.
Yeah, okay.
À ń gbọ́ yín sà. Àjọ ń ṣe ni.
Ṣe rí kọ́lọ́n kó ṣàánú wa.
Àṣẹ.
Ṣe rí tó ṣẹlẹ̀ ní Cameroon, ó sì máa ṣẹlẹ̀ Yorùbá o.
Ẹ ṣeun pé ẹ gbéra padà síbi ọ̀rọ̀ tá a bá wọlé.
Tí ó bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, yóò bú tàbí ti Cameroon lọ. Ní Nàìjíríà mo sọ, yóò bú tàbí Cameroon lọ. Ṣe rí àwọn Cameroon, àwọn sì ṣe fowó mọ́dí ẹ̀ o. Tọ̀dọ̀ tiwa yóò lágbára tó pé àwọn tí ó jẹ́ àwọn àárẹ̀ wọn lọ́dọ̀ wọn lọ, àwọn ti pìpì ẹ̀.
Ẹ ṣe.
Àwa làwọn ò pìpì ẹ̀.
Tí fẹ́ ká sọ̀rọ̀ lé lórí gangan nìyẹn.
Ìdí táwọn òfin pìpì ẹ̀ ni pé àwọn ọ̀dọ́ tiwa náà nínú àwọn táwọn ń jẹ́ ìjàngbara àpìpì ẹ̀, but àwọn tó ń dì wá lọ́wọ́ mú òun làwọn táwọn ń pè ní àwọn bàbá yín yẹn, tẹ́wọn fún bàbá yín yẹn, àwọn bàbá yín yẹn náà ń dì àwa lọ́wọ́ mú. Bẹ́ẹ̀ tẹ́lẹ̀ iṣẹ́ ní tó tún wá ń tọ̀ wá sẹ́yìn nínú ẹ̀, ẹ̀sẹ̀ ní kí wọ́n mẹ́rin lọ́bẹ̀ ni òun náà ni ẹ̀sìn tẹ́yìn sọ yẹn náà ó tún kún tó fà á lọ́wọ́ sẹ́yìn.
I know.
Ṣé wàá rí ìdí wọn ní kó kún tó fà á lọ́wọ́ sẹ́yìn ni pé àwọn kan náà wà táwọn ń pè láṣíwájú nínú ẹ̀sìn yẹn náà tó jẹ́ Yorùbá, ṣùgbọ́n mo ti wá jẹ́ Yorùbá yẹn, ọlá pé wọ́n ti kéwú lọ́dọ̀ àwọn tó jẹ́ Fúlàní, tó bá rí òótọ́ òótọ́ kan sọ against àfa wọn, wọn ní fẹ́ sọ ọ̀rọ̀ tako àfa wọn. Òní tó ṣẹlẹ̀ yẹn, èmi tí bá dàpọ̀ bàbá tèmi ní Ọ̀yọ́, àgbà àfáà ni ẹlẹ́yà sì ní ìyá tèmi, ṣùgbọ́n lára àwọn tó ń dì wá lọ́wọ́ mú, àwọn àfáà wa ni wọn o, àwọn pásítọ̀ wa ni wọn o.
I know, I know.
Tọ́lá wọn ni àwọn làwọn lórí àwọn olóṣèlú wọn ń lò kọ́ wá preach wàhálà lù. Àwọn náà máa pé wá di Sunday ẹkú ìdìbò kọ́mọ́jà, tó bá di Friday ẹsẹ̀ wá àti kọ́mọ́jà kọ́dà lù. Àwọn ni wọ́n ń lò against wa. Tó ti yẹ ní ti tó kíní yìí, àwọn àbáwá tó standard ní pé àwọn wà ní palace kò ní ta wọn wà láì mú fọlọ́n búra, àwọn náà kò kókò. Wọ́n gbèrè ọba mi wọn ní.
Hello.
Inú ìlú kọ̀ọ̀kan àwọn tó bá ti yá náà, inú palace náà ní kí ni ọkà àwọn mọ́. So kò sí pé
Wàá kan àbùkù.
Ẹni tó lè yẹ kó mọ káàkiri ní Nàìjíríà kò tó gbọ́n. Ṣé ní Nàìjíríà, ogun ló máa kó ogun náà padà hẹ́ndẹ̀ tó gbọ́n, because nǹkan ṣe asúnkùsímú ó fi kún pamọ́ ni o. Gbogbo ṣe wọ́n ń tì kí níyẹn síwájú yẹn díẹ̀ ni o. Tó bá dá kò ní ṣe tì síwájú mọ́, yóò wá ṣe láàrin méjì. Ẹni tí wọ́n fáwọn tó ń bọ̀ lẹ́yìn àwọn tó kù náà láàyè kọ́ ọ̀nà sọ̀rọ̀. Ẹ ṣeun.
Ẹ ṣeun sà. Ẹ má bínú o,
Ìyá mi, ṣé mo lè
Stand up, ẹ fún mi, ẹ má bínú. Staff ní staff lẹni tó ń pè yín náà bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ṣe ní méjì bíá méjì lórí fóònù, ẹyọ kan lórí TikTok. Ẹ bá wa gbóhùn sókè.
Hello ma.
Ẹ káàárọ̀, ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ káàsán, ẹ kú ọ̀lẹ́, ẹ káàárọ̀, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Àwa ti dé máa ṣe ní afẹ́ dá sí ètò ni.
Ẹ bá wa dá sí i. Ohun tó ń ṣẹlẹ̀ ní Cameroon tẹ̀ ń gbọ́ yìí, wípé ìjọba kan, ìjọba méjì péré, president méjì ló rule Cameroon láti 1961 títí di 2025 yìí. President wọn ó ti pé ọmọ 92 years, ó tún contest ẹlẹ́ẹ̀kẹjọ, wọ́n tún sọ pé ó tún wọlé náà. Àwọn Cameroon ti yarí nísìn, wọ́n ti bẹ̀rẹ̀ ogun ní Cameroon, wọ́n ti ń bára wọn fa wàhálà, ìjọba ń pa wọn, àwọn náà ń bọ̀ síta, wọ́n jólé, wọ́n ń jọ́nà, wọ́n ń jó gbogbo ẹ̀. Tí bàbá wa padà ṣẹlẹ̀ ní Nàìjíríà wípé President Bola Ahmed Tinubu ní 2027, àwọn Fúlàní wọn padà gbàjọba lọ́wọ́ ẹ̀, ọ́ ó wà lórí 2031, tó bá bọ́lẹ̀, táwọn Fúlàní bá débẹ̀, tó bá kọ̀ páwọn ò bọ́lẹ̀ mọ́, because ẹni tó ti ń ṣèjọba láti kíyàn méjì rule 1960 sí 2025, ọdún mélòó nìyẹn? Ìjọba méjì péré, president méjì péré ló rule wọn.
Láti 1960 January 1st.
Ẹ ṣe mà, àdúgbò ẹ o. Ṣé ti rí ibi tó ń fẹ́ bọ̀wọ̀ tèmi gbà, ó máa tún yàtọ̀ bí àtúpadà síbẹ̀ ni. Mo dẹ̀ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa àtàwọn ìyá wa tó ti kọ́kọ́ sọ̀rọ̀ lórí ètò. Ṣé ti rí àkọ́kọ́ ni pé, ṣé ti rí nǹkan tó ṣẹlẹ̀ ní Cameroon, ó possible kó ṣẹlẹ̀ ní Nàìjíríà, ó jẹ́ tún possible kó má ṣẹlẹ̀ Nàìjíríà. Tí ẹ bá wo gbogbo ẹ̀yà, ẹ ló mà.
Àwa pẹ̀lú yín, à ń gbọ́ yín.
Tí ẹ bá wo gbogbo ẹ̀yà tó wà ní Nàìjíríà tó jẹ́ ẹ̀yà, á sọ pé ẹ̀yà mẹ́ta. Ẹ bá wò ó, nínú ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹ̀yà tó gọ̀ jù Haúsá ni, àwọn náà dẹ̀ lọ tó gbọ́n jù. Yorùbá gbọ́n mú, wọ́n gbọ́n lóde, wọ́n gbọ́n níta. Ṣùgbọ́n nǹkan tó ń fa èdè àìsílẹ̀ sílẹ̀ Yorùbá ni pé ẹ̀yà tó bá ti láìkì owó ju wọn ẹ̀ lọ, kí wọn ẹ̀ tó lè kọ́ kán tó lè bọ́ lóko ẹrú, kó máa pẹ́. Ṣé ń gbọ́ mi mà?
À ń gbọ́ yín, ṣé ń gbọ́ wọn o?
Tí ẹ bá wo ẹ̀yà Yorùbá ní Nàìjíríà, àwa la jáde jù, àwa la mọ̀wé jù, ṣùgbọ́n àwa la tún wá láìkì owó. Látara owó yẹn làwọn ẹ̀yà tó ní agbára tó ń pè ní ẹ̀yà Haúsá, Fúlàní ló fi wọlé sí wa lára. Kí tó tan fóònù gbọ́ program kan sí pé ẹni ọdọọdún ni àwọn Haúsá ló ń fẹ́yàwó sí, wọ́n ṣe kíní kan sí wọ́n ṣe.
Ìjọba ló fẹ́yàwó fún wọn, ìjọba ló fẹ́yàwó fún wọn o, 2.5 billion ní tọdún ní.
Ẹ ló mà, wọ́n lè máa bí sí, wọ́n lè máa rẹ̀ sí.
Àwa dẹ̀ ń ṣe family planning.
Ṣé ti rí ìyá mi, mo fẹ́ sọ ọkọ fún gbogbo ọmọ Yorùbá lè ní. Gbogbo ọgbọ́n tí Haúsá àti Fúlàní lò, Yorùbá ló fún wọn ní ọgbọ́n yẹn o. Yorùbá nítorí owó àti ìjẹkújẹ pẹ̀lú nítara ti ẹ̀sìn. Ẹ bá ìfẹ́ máa yé sọ tó tọ́, ọmọ Yorùbá nìkan pé owó sọmọ Yorùbá mọ́ fún ọmọ máa lè ọmọ Sáúdí lòun. Ṣèbí torí ìjẹkújẹ ní ìyá mi. Ṣùgbọ́n àwa Yorùbá, tí nǹkan tó bá fi lè mú wa, tá a bá fi lè bọ́ pé a fẹ́ bọ́ kò lóko ẹrú, mo ṣẹ̀ṣẹ̀ ń sọ lórí ètò yìí. Ọjọ́ tí ìmọ̀ Yorùbá bá ti jẹ́ ẹyọ kan, ẹ wo 2020, 2020, 2027 bọ̀ sí. Àwọn kan wọ́n ti sọ pé Nàìjíríà ò dáa, Nàìjíríà kan ò ṣe kíní kan, nítorí owó tó fẹ́ gbà 2027 yẹn sì, Nàìjíríà dáa, bàbá wa tíráì, wọ́n dẹ̀ mọ̀ pé kò gbìyànjú látara pé owó tó fẹ́ gbà àti ìjẹkújẹ tó fẹ́ jẹ. Ṣé tí a máa sọ kíní kan, a máa ní ọmọ ẹ ló mà.
A wà pẹ̀lú yín, ẹ bá wà pẹ̀lú yín sábà ṣe pàápàá.
Ẹ má bínú, wọ́n máa sọ kíní kan lẹ́yìn bá pé ẹnìkan tó bá gba owó kan, ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ̀ ló ń gbà. Ṣé tó tẹ́ tó gbowó ẹ̀tọ́ yẹn, ọjọ́ àwọn ọmọ ẹ̀ ló ń gbà ń gbọ́. Ṣùgbọ́n owó tó ń gbà yẹn náà tó máa ń jìyẹ, ẹni tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ ló máa ń jìyẹ ìyá mi. Ó dàbọ̀.
Ẹ ṣeun sà. Ẹ bá wa gbóhùn sókè, stand up. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, a mọ̀ pé ẹ ní comment tẹ́ fẹ́ kọ lé, ẹ ní sùúrù sà, stand up. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, a mọ̀ pé ẹ ní comment tẹ́ fẹ́ kọ lẹ́nu, ṣùgbọ́n ẹ bá wa tẹ thumb up lórí ètò yìí kó lè fi rìn káwọn èèyàn lè bá a rí. Ojoojúmọ́ kọ́ la máa ṣàwàdà o, ojoojúmọ́ kọ́ la máa ṣàwàdà. Because there is no àwàdà today lẹ́yìn ṣe lè kọ comment, ẹ fẹ́ ká máa fi every time ṣeré. No, ojoojúmọ́ kọ́ la máa ṣàwàdà. Ẹ bá wa gbóhùn sókè.
Ìyá mi, ẹ mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ àwọn àgbààgbà wa. Wọn lè dá sí i lénìí, wọn lè dá sí lọ́la. Tàbálẹ̀ tó lè tí wọn títí, mo tún sọ fún pé títí láéláé wọn lè dá sọ̀rọ̀ wa. Ìdí rèé, tí ẹ bá fẹ́ mú alágbára, tí ẹ bá fẹ́ sọ alágbára di ọ̀lẹ, ẹ̀yẹ wá ibi tó ti ń ṣe nǹkan ìkọ̀kọ̀. Kẹwàá ní mo rí ọ o. Láti ọjọ́ yẹn lọ, alágbára yẹn ti dọmọlẹ́ o, torí ó ti ní nǹkan àṣírí sí i lọ́wọ́. Ọjọ́ kíjọ́ tó bá dẹ̀ fẹ́ ṣe kọjá yìí ẹ̀, ó mọ̀ pé tí àṣírí ẹ bá jáde, agbára ogun ní káṣírí yẹn. Torí díẹ̀, Ibikíbi tí ẹ bá tì sí ọrùn àlọ́, àwọn èèyàn àmà sọ fáṣẹ pé àbáwo ló ṣe jẹ́ òun ni ó dífá fún àwọn bàbá wa. Tí òótọ́ ọ̀rọ̀ bá délẹ̀, ẹ jẹ́ kí a sọ. Mi ò kò yẹ kí n dárúkọ bọ̀, máa dárúkọ kí mo wá fẹ́ lo orúkọ kan ṣoṣo yẹn kẹ wá fi lọ sórí gbogbo àwọn àgbààgbà láti òkè délẹ̀ pátá. Orúkọ kan ṣoṣo tí máa lò ní Ọ̀ọ̀ni. Ṣé ẹ̀yin sọ fún mi wípé gbogbo nǹkan tí wọ́n sọ pé Ọ̀ọ̀ni ń gbé ṣe yẹn, company yẹn tó ní tó sọ pé oníṣìbí kan ló fi rí owó yẹn ni irọ́. Gold wa lọ́ṣun ni bàbá ń lò. Then àwọn Fúlàní dẹ̀ mọ̀, wọ́n mọ̀. Ìyẹn ni pé ọjọ́ kíjọ́ tí Ọ̀ọ̀ni bá sọ wípé inú bí òun, òun kọ̀ wípé àwọn tí ń pa àwọn, ó kàn lanu pé wọ́n ń pa àwọn èèyàn mi tiẹ̀ bá torí a bá jẹ́wọ́ gbogbo ibi tó ti ń rí owó tó ná yẹn, a wá sọ ohun tó dífá fò ní ẹ̀ ló dífá gbogbo àwọn ọba wa, gbogbo àwọn bàbá pátápátá. Wọ́n ti ṣe kọ̀kọ̀.
Tó bá ní 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12.
Wọ́n ti bóyá wọ́n ti jalè àbí kí mo àbí bí mo fẹ́ sọ. Wọ́n ti jalè.
Gbogbo ẹ̀ jẹ́ 12 báyìí.
Fúlàní ti ká wọn níbi tó ti ń ja olè yẹn. Ohun tí wọ́n fà á tí wọ́n lè fi sọ anything yẹn. Èjì, wọ́n á fẹ́ bá àwa èèyàn sọ̀rọ̀, àwọn ọmọ tá a jẹ́ ọmọ tí ò lẹ́nìkan. Kí ni ìdí tí àwọn bàbá wa fi sọ sídìí ogun Àgbẹ̀kọ̀yà tí wọ́n jà? Àwọn asúnmọ́gbàdì àmọ́ gbọ́ sórí. Ìdí tí wọ́n fi sún ìdí tí tó fi ṣẹ́gun yẹn ni wípé kó tó bẹ̀rẹ̀ ogun yẹn, wọ́n ti wo àwọn target, àwọn ọba tó jẹ́ tó ń support ìjọba àgbà yẹn. Wọ́n gé orí ọba míì, ọba mi ojú window ló gbà jáde tó fi sá lọ. Yẹn ni pé gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn ọba tí wọ́n ń support àwọn ọba àgbà yẹn, wọ́n kọ́ ba tiwọn jẹ́ náà láyé ọ̀tọ̀. Ìyẹn ni pé tí a bá fẹ́ jagun àjàṣẹ́gun lórí ọ̀rọ̀ ilẹ̀ yìí, àwọn bàbá wa, à nídìí wọn o. A nídìí àti wọlé tí wọn, a nídìí àti béèrè question lọ́wọ́ wọn, a nídìí láti sọ fún wọn pé ibi tó bá dé tí wọ́n kúlẹ̀ ní wọn ṣayé wà náà, wọ́n ti jẹ gbogbo tó yẹ kó jẹ. Àwọn bàbá yẹn, a gbọ́dọ̀ dá wa, a gbọ́dọ̀ wá nǹkan tó máa ṣe fún wọn. Tí a bá ṣe, tá a bá ń fi ọmọlúàbí ṣe, bàbá mi àbí ìyá mi, mo fẹ́ sọ, wá gba ilẹ̀ wa. Ẹ̀rù tó wá ń bà mí jù ni pé tí ara fi ń ta mí ni pé máa sọ ọ̀rọ̀ kékeré kan fún yín. Mo wò ó títí, mo wo ìlú òyìnbó yìí pé ah, ìlú òyìnbó yìí ó lágbára, ó ṣe ò jẹ ni, ó rẹ̀ ẹ́ gan kò kàn kò bá rẹ̀ ẹ́ gan, máa wá paracetamol tó máa fi gbé ni, o gbọ́dọ̀ débi iṣẹ́. Wá ọjọ́ wo làbá ọjọ́ mo fẹ́ ṣe lè dà, àwọn ọmọ là ń bí kalẹ̀ yìí náà, báwo la ṣe fẹ́ ṣe? Ọ̀rọ̀ ìlú yẹn máa ń ta mí lára. Wọ́n wá wọ́wọ́ òkè, ẹ jẹ́ ká wá náà ká tẹ̀ wá nǹkan kan at least tá a máa ṣe sílé. Mo bá pe ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n ẹ wà, ọ̀pẹ, igi owó ni wọ́n máa ń pe ọ̀pẹ. Ó wù mí kí n ní oko ọ̀pẹ. Ẹ jọ̀ọ́, bá mi wá ilẹ̀ kan. Wọ́n sábà mi wá ilẹ̀ kan, 15 acre kan síbì kan. Mo bá òkè àṣà ara yẹn, mo wá sọ fún ẹ̀gbọ́n pókè o, ó tẹ̀ tó di pé bóyá pé mo tẹ̀ máa ṣiṣẹ́ lórí ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ lọ ṣe sọ̀fíàn ẹ̀, kẹ́ bá mi gbé àwọn igi pílà tó ló máa ń rì yẹn, kẹ́ ló bá mi rì. Lẹ́gbọ́n bá lọ bẹ̀. Ìgbà tí wọ́n sáà dé ni mo wá béèrè question lọ́wọ́ wọn, ló máa ń sọ̀rọ̀. Wọ́n wá sọ̀rọ̀ débi pé ókè à pé o pillar yẹn o, tá a bá fẹ́ ṣe, a gbọ́dọ̀ make sure pé ọjọ́ tá a bá ṣe, à ṣe àdúró tì so that kí àwọn Fúlàní tí wọ́n ń da màálù kó má lọ ẹ wo. Àyà mi dẹ̀ làgà, mo dẹ̀ fẹ́ tọ̀ pé ṣe Fúlàní débi tí mo ra lẹ́sìn tèmi ti bá mi, tèmi bá mi. Láti ọjọ́ yẹn, ìjẹ́rin ni o, tèmi mi ò gbádùn torí mo wá kò yé mi mọ́, kò yé mi mọ́. But ó tó wá ń dùn mí jù ni pé bí wá ṣe sọ, ẹ̀gbọ́n mi ò ká kún. Ẹ̀gbọ́n sọ pé ah, kí ni àwọn ẹgbẹ́ òyìnbó wọ́n tún wá sọ̀rọ̀ kan tó tún wá bà mí lẹ́rù. Wọ́n ní òkè, kí ló wá já mi lájà? Òkè, ibo mo wá fẹ́ tún wá lọ ra lẹ̀ mí sì ti fẹ́, ibo ní Fúlàní òsì ló lẹ Yorùbá? Àyàmídẹ wọ́n ní yes, ló bá tán, ló tán. Kí ni mo ń try àti sọ nígbà àwọn people yìí, wọ́n ti sọ̀rọ̀ àdìwà pátápátá. Kò sí ibi tí mo sọ yìí mi ò kì í ṣe ọ̀rọ̀ bíi ti ọ̀rọ̀, kì í ṣe àwọn àbúrò àbí àwọn àdúgbò tá a máa ń pariwo yẹn o, bíi Ìlọrin, Kwara, irọ́ o. Ní Abẹ́òkúta, ní side ọdẹ dá síra wọn yẹn ni o, side ibẹ̀ yẹn ni o, nínú gbọ́nbẹ̀ yẹn ni o, Fúlàní tún dé ibẹ̀. Kí n má sọ̀rọ̀ ju, bàbá yẹn, ìyá mi, tí a bá ń bá ọ̀rọ̀ yìí lọ, tá a dẹ̀ fi ń ṣe bí eré bí eré, tí a bá rí tí àwọn bàbá yìí fi ṣe nǹkan kan, àwọn bàbá yìí wọ́n rán wa o, ilé ayé wa ò kàn wọ́n rárá.
Ẹ̀dá tí ó bá ti sọ wípé tòun lòun mọ̀, àwọn bàbá yìí náà ti mọ̀ pé ìgbà mélòó ló kù fáwọn. Wọn ò rán wa, ẹ̀yìn ò bá bàjẹ́, iwájú wọn bá bàjẹ́ gan, àbá kí ni tiwọn. Bàbá wa àgbà yẹn tí fọ́nà mi nípa ọmọ ẹ̀ gbà yẹn, ṣé Tinubu débẹ̀, ó ní "Where are the cows?" Ó tí bàbá ó tí Tinubu sọ nìyẹn náà. Bàbá ló tún gbàdúrà fún Tinubu pé kó wọlé. Àwọn tó lọ fọmọ rúbọ, ṣé àwọn yẹn ni àwa sọ pé Fúlàní pa wá, wọ́n fẹ́ gbàrà ẹ̀ wá, pé àwa ń kígbe tọ̀ wọ́n? Wọ́n lè gbà wá o. Àwa bá ṣe máa gba ara wa, owó wa ní ó wà àjẹbẹ̀. Ìyá mi wẹ́ Amẹ́ríkà tẹ̀wá inú church, ẹ máa túwó jọ o, ẹ máa fi ra lé, ẹ lè máa bẹ̀ ìjọba pé kọ́ jọ̀dún lọ́rùn, kọ́ máa sun yín o. Tágbà bá dé o, tẹ máa wọ́wọ́, tẹ máa fi ra lẹ̀ kékeré kan náà, a máa sọ sí. Torí kò yé mi o, torí.
Bàbá mi, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ìmọ̀ afẹ́ káwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ nípa ẹ̀, because tá a bá sọ pé Amẹ́ríkà ta wà yìí náà, ká máa wówó tá máa fi ra lé, àyìngé tágbà bá dé náà, ohun èmi kémi palẹ̀ mọ́ sílùú yìí lágbára Ọlọ́run Ọba. Ilé làbọ̀ sí mi oko, ilẹ̀ wa máa padà da láṣẹ Elédùmarè. Orílẹ̀-èdè Yorùbá máa padà dúró. Ó ń sọmọ olókùú bẹ́ẹ̀ ni ẹnìkan ò ní sí mọ́ bàbá ẹ̀. Ẹ mọ́ lóòótọ́ la ní ibi ẹgbẹ́ lẹ̀ ṣe òbí tá a bá gbé o, káwa náà ṣe kíní síbẹ̀ o, bẹ̀ẹ̀ ẹ yẹ ká tún máa ní lọ́kàn wípé at last ìlú wa máa padà da, máa padà gbòmìnira. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù. Ẹ ṣe bàbá mi, mọ̀ pé ó ti sú yín ni bàbá mi stand up.
Hello, ìyá mi.
Ẹ káàbọ̀ sí mà.
Ó jàre, ẹ kú ètò, ẹ kú iṣẹ́ ìlú.
Yes ma. Yes ma.
Àjíǹde ara yín ó máa jẹ́, ara òní ni yín pẹ̀lú ògo Ọlọ́run.
Àṣẹ. Àṣẹ Èdùmàrè.
Ojoojúmọ́ lọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí ń pa mí lẹ́kún. Yorùbá wuyì. Èèyàn tí mo wà lọ́dọ̀ ẹ̀ bí ìbàyìí, gbogbo ìgbà ló máa sọ pé ìwọ Ọlọ́run, òun ò fẹ́ darúgbó, òun ò fẹ́ dàgbà síbí.
Èmi náà fẹ́.
Pé nígbà táwọn sọ pé bílẹ̀ Yorùbá ṣe rí, kódà nílẹ̀ ibi táwọn òbí tèmi ní kinní sí, nígbà mo lọ léde lónìí lọ, mo ní tòun mo ti gbọ́. Ṣé rí tó ń ṣẹlẹ̀ ní ẹ̀yìn Cameroon yẹn, Yorùbá wuyì, bó o ti ń sọ, bó ṣe wà ní ọkàn ẹ pé ṣé kò ní ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀ o, ó máa ṣẹlẹ̀. Ẹ rántí ọ̀rọ̀ táyé bàbá Ògúnríbidó tó máa ń tẹnu mọ́ tó pé ní 2020, ní 2015 ni wọ́n ti bẹ̀rẹ̀, bí 2019, pé wọ́n ń retí fèrè ni. Ẹ wo ìgbà tí wọ́n gbé Ọ̀jájú ni tí yẹn ní 70, I mean 50 something.
57 camp ni wọ́n nílẹ̀ Yorùbá.
Ṣé ẹ mọ̀ gbogbo bẹ̀ yẹn ni wọ́n ń ṣiṣẹ́ yẹn ní ìsìn? Gbogbo bẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, wọ́n ti ó ti kù rèbété tán fẹ́ start. Yorùbá wuyì, ó ti kù rèbété. Bàbá tó sọ̀rọ̀ ní tó sọ̀rọ̀ bùṣe ń sìn tó ní side Abẹ́òkúta, èmi ń jẹ́ gbogbo àmọ́ máa ń sọ fún ẹ pé gbàlẹ́ ní Abẹ́òkúta ni mí.
Bẹ́ẹ̀ ni mà.
Ní gbogbo area Abẹ́òkúta wa náà wọ́n wà yìí wá ká. Ṣé Yewa North la máa ní wọn ò sí ni, àbí South, àbí ẹyin side Ìjẹ̀bú, àbí bó ní wọn ò ti sí? Wọ́n ti yí wa ká, wọ́n ti yí wa ká. Ó kàn jẹ́ ìkọ̀ọ̀kan nínú àwọn ọbẹ̀ yẹn táwọn bàbá àwọn kọ̀ọ̀kan tó kù ní bàbá tí wọ́n ti dàgbà, tí wọ́n ń dọ́gbọ́n ìbílẹ̀, tó jẹ́ pé wọn ò tán bá ti ní wọn ò gbọ́dọ̀ dé rí àyè, wọn ò gbọ́dọ̀ dé rí àyè ni wọn ò ní dábẹ́, wọn ò tiẹ̀ ní rántí láti máa dẹran gbọ́ ọ̀nà ọbẹ̀. Ìyẹn wà fún wọn níbì kọ̀ọ̀kan lérí Abẹ́òkúta yẹn. Irun tí Rwanda, ká má fọ̀rọ̀ gùn, ó máa ṣẹlẹ̀ o. Ẹ ṣé bí tí ẹyin Tinubu bá ṣe tán torí nǹkan tó pa wájú lówó. Yorùbá wuyì, owó lè.
Owó yìí náà ni.
Owó yìí náà lọ́rùn, àìnítẹ̀lọ́rùn, torí gbogbo wọn ní òtẹ̀ wọn lọ́rùn. Ẹ wo Ayédatiwa ń sìn, gbogbo kòkó tí wọ́n ṣe ni wọ́n ń rún mọ́lẹ̀ lọ, ó ti gbowó. Gbogbo wọn ti nígbàgbọ́ pé tó bá ṣẹlẹ̀ gbà, wọ́n á fò wọ́n fi káwọn wọn kúrò lé.
Àwọn máa sá lọ. Àwọn wèrè.
Àwọn wèrè àbáwọn wèrè aláṣẹ èrè kọ́rọ̀ jọ tí ò mẹ́ni tí ó lò mélòó wọn fẹ́ lò nú ẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Nǹkan wọ́n ní ìkà, wọ́n ní ìkà, wọ́n ní ìkà. Ohun tó ṣẹlẹ̀ náà ni pé gbogbo ìyíwọ́ padà àwọn bàbá bàbá yẹn tí wọ́n ti ní ìyẹn, wọ́n fi ń de ọ̀pọ̀lọpọ̀, wọ́n fi ẹ̀sìn jọpọlọ wọn, wọ́n tún fi dúdú gangan jọ ọpọlọ àwọn èèyàn tó jẹ́ pé ìbàjẹ́ tó ń ṣe tó ní wọ́n lára báyìí wọn ò rí. Wọ́n ní ìkà. Ẹ wo àwọn tó wà tó gba kámú tó dúró sínú àbàǹbẹ̀ yẹn tí wọ́n ṣe kínní, ó tún wà lọ́bì kan nínú kínní bẹ̀ lóńdó ń bẹ̀.
Ó tún lọ
Ó ní wọ́n lọ máa pa wọ́n torí epo nílà àjẹsà ìdí wọ́n níbẹ̀ ọmọ.
Káì. Wọ́n ti ń pa wọ́n lóńdó báyìí.
Níbẹ̀ gangan ní Ayédatiwa o, lórí kíní Àṣàkẹ́ mo ti rí, ó ní kán máa pa wọ́n dànù ni.
Ní Oǹdó.
Wọ́n ń ṣe bọ́ńkìrì. Ṣé ìyẹn dáa fún àwọn gómìnà? Ṣé ìyẹn dáa láwọn tẹ́ ẹ náà fẹ́ gbọ́ síbẹ̀ kẹ́ṣẹ́ kẹ́ táyé aráàlú ṣe, tó jẹ́ pé ẹ̀kàn bá yé aráàlú jẹ́ kàn pa wọ́n pakúpa ni?
Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Ọ̀nà tá a fẹ́ gbé gbà pẹ̀lú àwọn tí wọ́n dìde, gbogbo yín tẹ́ dìde, àtẹ̀yìn tẹ́ gbójú síta, àtàwọn tí ò gbójú síta, tí wọ́n ń ṣe létòlétò pé kó tiẹ̀ bọ̀ sí kinní, kò ní nira fún wọn o.
Àṣẹ mà.
Á bọ́ sí ọ̀run o, lágbára lọ́dọ̀ Ọlọ́run o.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun.
Torí eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, ó ti pọ̀ ju o.
Ẹ ṣeun, màámi. Ah, ẹ ṣeun mà.
32498315455.
Oh. Ẹ lè bá wa gbóhùn sókè sà. Hello. Yorùbá great, ẹ bá wa gbóhùn sókè lórí fóònù kíákíá sà. Ẹ má bínú.
Okay, mo wà ń bíbá Yorùbá Wuyì. Ẹ kalẹ́ o, ẹ káàsán.
Yorùbá greatness, ẹ jẹ́ fún wa ní one minute mà.
Oh, okay, all right.
Lórí fóònù, ẹ bá wa gbóhùn sókè.
Call ended.
Ok, Yorùbá greatness, ẹ gbóhùn sókè, fóònù ti cut.
Yorùbá Wuyì, ẹ káàsán, ẹ kalẹ́ o.
Ẹ kú dédé
Níbikíbi tẹ́ bá wà láyé o.
Ẹ kú dédé àsìkò yìí o.
Yes.
Kí ló ń ṣẹlẹ̀ ní side ọ̀dọ̀ yín?
Ah, oh, well, à ń bá wọn fà á níbi, although ó fẹ́ dá díẹ̀, but a ṣì wà lórí gbogbo àwọn social media platforms tá à ń bá wọn fa gbòrògbòrò lọ́wọ́lọ́wọ́ ń sìn. Nǹkan ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá o. Èkó, imagine, Sanwó-Olú lọ gbé contract fún Yomiuri láti fi ṣe tourism. Can you imagine? Èmi ò tẹ gbọ́rú ẹ̀ rí. And then èyí tó tún ṣẹlẹ̀ ní Ondo, gbogbo ilẹ̀ kókó wa, wọ́n ti fẹ́ máa wọ́n ti, I don't know what's happening to, mi ò tẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá yìí ṣá. Àwọn politicians yẹn, àwọn ni problem wa. Àwọn Yorùbá politicians yẹn, Ọlọ́run jẹ́ máa dájọ́ fún wọn.
Àṣẹ.
Because èmi ò mọ bí wọ́n ṣe ń ronú tó jẹ́ pé àwọn ni wọ́n wà in charge. Wọ́n lè ṣe òfin tó jẹ́ pé gbogbo ẹ̀ lè.
Sister Bukky, Sister Bukky, tourism wo ni contract tí Sanwó-Olú gbé fún Igbo?
Well, one interest like this, ó lọ gbé contract fún wọn. Ó lọ gbé contract fún obìnrin Yọmírí kan.
Kí ló ní kó máa ṣe?
Ó ní kó máa polongo tourism káàkiri Èkó.
Máa ṣe o. Kí Yánmírín bàbá wa polówó tourism Èkó.
Ẹ Àbí náà, káàkiri Yorùbá land.
Kò sí wàhálà. Not just Èkó, káàkiri.
Ẹ káàkiri Yorùbá land.
Yorùbá ṣó clear.